Ẹ káàsán gbogbo ẹ̀yin bàbá mi, ìyá mi, gbogbo ẹ̀yin olólùfẹ́ ọjọ́ ọ̀la tó dára fún ìran Yorùbá. Ẹ̀yin tẹ́ dúró nídìí òtítọ́, mo kí yín l'Amẹ́ríkà, ní London, ní Canada, Japan, ní France, ní Germany, ní gbogbo tẹ́ bá ti ń gbọ́ mi. Mo kí yín pé àjíǹde ara yóò máa jẹ́. Mi ò ní wá yín tì, ẹ̀yin náà ò ní wá mi tì. Lágbára Ọlọ́run, tá à ń wá yóò tẹ̀ wá lọ́wọ́. Àwa la máa borí. Lágbára Ọlọ́run, torí pé láti gbà tá ti dálé ayé tí Ọlọ́run ọba mi ti ṣẹ̀dá ayé àti ọ̀run, àwa ò gbọ́ rí nínú ìtàn pé òkùnkùn borí ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀ ni àwọn. Ọlọ́run dẹ̀ máa gbé wa borí. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi tẹ́ ń pè mí. Bàbá Èkìtì, afẹ́kẹ́ sọ̀rọ̀ yìí. Ẹ̀gbọ́n kan tí Ṣeun Kútì sọ ní ìyẹ́ ọmọ olóògbé Fẹlá Aníkúlápó Kútì. Ó sọ pé olóyè Sunday Igboho fẹ́ dógunlẹ̀, òun ò ní lajú lẹ̀ kó ṣe kíní kan níbi kan. Ó ṣáà sọ̀rọ̀. Ẹ má bínú, ẹ má bínú. Lóòótọ́ àwa ò jẹ́ nǹkan kan, ṣùgbọ́n irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ àwa ò fẹ́ máa dá sí. Ní Ṣeun, níbo ni Ṣeun ti wá? Lóòótọ́ a lè ní bíbí ire, ṣùgbọ́n kéèyàn má ní wàá rí. Mo ti sọ nínú ọ̀rọ̀ mi sẹ́yìn, ènìyàn lè jáde láti léere, ṣùgbọ́n kó yàn pé òun ò ní ní wàá rí lórúkọ rí lẹ̀. Mo fẹ́ kẹ́ kí ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi kẹ́ mọ̀ wípé nínú ìrìn àjò tá a rìn yìí, 1 million Ṣeun Aníkúlápó Kútì ò lè dá wa dúró. Kò tí ẹ yẹ kọ̀rọ̀ Ṣeun kó máa mú láyà wa. Tẹ́ gbọ́ mi, tẹ́ gbọ́ mi. Kò tí ẹ kì í ṣe orú Ṣeun ló yẹ kó sọ̀rọ̀ ká máa dá lóhùn. Ẹ já gbèsè gbé ara wọn. Ẹ já mi wò, ẹ yẹ̀ wò, ẹ yẹ̀ wò, ẹ̀mí wò, ẹ tiẹ̀ wọ́n wò gan-an, kẹ́ gbé sórí scale. Ṣé Ṣeun Kútì àtolóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá, ṣé wọ́n jọra wọn ṣá? Ṣé wọ́n wà ní category kan? No, wọn ò sí nínú category kan. Ó ní ńgbà tí mo lọ wo scenario ọ̀rọ̀ Ṣeun Kútì, mo wá rí wípé igbó àmujù, ọpọlọ Ṣeun ti dúdú, Ṣeun ò ní làákàyè.
Tí mo lọ wo gbogbo
Ṣeun tábà ń gbọ́ pé ọmọ àlè ní fọwọ́ sí júwèlé bàbá ẹ̀, Ṣeun ni, Ṣeun ni. Tẹ́ gbọ́ mi, tẹ́ gbọ́ mi. Àtàná làwọn ìyá mi ti ń pè mí. Mi ò fẹ́ dá sọ̀rọ̀ yẹn torí mo rí pé ọ̀rọ̀ Ṣeun ò lè tú ẹyọ kan lára tèmi. Kí má wàá sọ pé olóyè Sunday Igboho, ṣùgbọ́n kó má rò pé òun mú jẹ. Lóòótọ́ lóòótọ́, téèyàn kan bá bú Sunday Igboho, àwa máa jáde síta. Torí pé àwárí Sunday Igboho òòṣà gẹ́gẹ́ bí olóore Yorùbá tó dìde, iṣẹ́ tí grandmother Ṣeun Kútì ṣe kù tí wọn ò ṣe débi kankan, òní Sunday Igboho dáwọ́lé. Ọba ọmọ ní Sunday Igboho, ọmọ tó ṣe fi yangàn fún gbogbo ilẹ̀ Yorùbá. Àìdá èyí kan gbà lẹ́ni.
Ẹ̀yin tẹ́
ẹ gbà lẹ́ni, tó bá dọ̀là ẹ gbà pé ni Sunday Igboho ṣe nílẹ̀ Yorùbá.
akọ iṣẹ́ Who is
Ṣeun? Ṣeun jẹ́ ẹni tó jí láàárọ̀ kùtù tí bàbá ẹ̀ gbégbólé lọ́wọ́. Ṣeun la lè pè ní ọmọ jogún igbó tí igbó yẹn dẹ̀ ń dà láàmú. Ṣeun la rí wípé oní tó ń kọ́ pé kò gèrè ń bẹ̀ mọ́ ló fi ń wá wàhálà káàkiri lórí social media. Ṣeun la lè pè wípé
igbó
bayé jẹ́, igbó ti bayé ẹ̀jẹ̀ ni. Ẹ mọ̀ pé tọ́pọ̀lọ èèyàn bá ti dúdú, ní tí ò yẹ kó jáde lẹ́nu ẹ̀ ọmọ jáde lẹ́nu ẹ̀. Tọ́pọ̀lọ èèyàn bá ti jọba, ohun tí ò yẹ kó sọ ní ọmọ sọ. Ta ni Ṣeun? The majority of Yorùbá believe that Fẹlá Aníkúlápó fight for the woman right títí ó fi kú, títí wọ́n fi pa. Tí Sunday Igboho ṣe lénìí. Bí a torí pé Ọlọ́run láti rí Sunday Igboho pa ló ń dùn ọ̀pọ̀lọpọ̀ nínú yín.
wọn ṣe
Ìkúdíyọ̀, ṣé kí n pè ní bàbá ẹ̀?
àwọn ẹ̀gbọ́n
Bẹ́ẹ̀ kọ́ Ransome Kuti bí àbúrò ló dẹ̀ sí bàbá ẹ̀.
Bẹ́ẹ̀ kọ́
Ransome Kuti, freedom fighter ni fún ẹ̀tọ́ ènìyàn Sunday Igboho ṣe ń jà fún ẹ̀tọ́ ènìyàn lénìí.
tó náà ń jà gẹ́gẹ́ bí
So ṣeun, ọ̀rọ̀ Ṣeun kò yẹ kí kó wúwo, kó ṣe pàtàkì lójú àwọn ọmọ Yorùbá. Igbó ló da Ṣeun láàmú, igbó àti gbogbo àwọn drug tó ń mu kò jẹ́ kí Ṣeun ó ní làákàyè. Mo rọ gbogbo àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ níbí rè. Hello ma, hello ma. Yemi, Yemi. Yes ma, yes ma, yes ma, yes ma. Yes you mami, yes you mami. Àmín mami, àmín mami. Yes ma, yes ma. Okay. Okay ma, okay ma. Okay ma, okay ma, okay ma, okay ma. Okay ma, okay ma. Ma send it yín ma. Okay ma, okay ma. Ẹ ṣé ma, ẹ ṣé ma. Yes ma, yes ma, yes ma, yes ma. Ẹ ṣé mami, ẹ ṣé mami. Àmín ma, àmín ma. Ẹ ṣé ma, ẹ ṣé ma. Àmín ma, àmín ma, àmín ma. Àmín ma, àmín ma, àmín ma. Yes ma, yes ma. Yes ma, yes ma. Ẹ máa send, ẹ máa send ẹ sí ma. Okay. Ẹ má bínú, ẹ má bínú. Lára iṣẹ́ tá a ti jẹ́ lọ láì ní àwọn ìyá yẹn ń béèrè lọ́wọ́ wa.
Sóòótọ́ mọ́
Tán bá wà tó bá fọwọ́ sí júwèlé bàbá ẹ̀ àbí tó bá pe bàbá ẹ̀ ní wèrè. Number one, ṣé wọn ní
kúlà kó ti pè Fẹlá
bàbá ẹ̀ ní ẹni tó fẹ́
dogun lẹ̀
pé ìyẹn ní pẹ́pẹ́ láò mọ nǹkan tó ń ṣe.
Ṣeun Olúkóyè
ó ti pé Ransome Kuti, àbúrò bàbá ẹ̀ bẹ́ẹ̀ kọ́ àbúrò bàbá ẹ̀, tó ń ṣe tó fẹ́ dogun lẹ̀ ní
Ransome Kuti, gẹ́gẹ́ bí ẹni tí ò mọ tó Nàìjíríà.
Ó wá pé màmá bàbá ẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ aláìmọ̀kan ṣe.
tó bí pé
So ṣeun, I'm sorry for you. Ọlá bàbá ẹ̀ ló ń jẹ́, ṣùgbọ́n igbó ti bá yé ẹ jẹ́ o.
Tí igbó
bá yé ẹ jẹ́, tó bá jẹ́ pé lóòótọ́ bàtà tí bàbá ẹ̀
ìwọ wọ̀,
wàá mọ̀ pé Nàìjíríà ti kú. Wàá mọ̀ pé ìyà ń jẹ àwọn ènìyàn. Wàá mọ̀ pé Nàìjíríà ò lè tó mọ́. Wàá mọ̀ pé there is nothing like a restructuring again.
Like nothing
like a true federalism
again.
Tó bá jẹ́ pé
o gbọ́ onílàákàyè, igbó tí igbó tí you will know
ìbáyé ọpọlọ, the only solution that we have is that máa lọ lílọ títẹ̀ jẹ́jẹ́,
kí Yorùbá kí Ìgbò máa lọ lílọ títẹ̀ jẹ́jẹ́,
kí Haúsá máa lọ lílọ títẹ̀ jẹ́jẹ́. Ṣùgbọ́n torí pé kí ni
igbó.
Ọmọ ajíjogún igbó ni ẹ́.
Majority of us,
the 95% of the Yorùbá proud of Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, torí ó là wá lójú. Tí Sunday Ìgbòho bá jáde nígbà tán jáde, Fúlàní á ti pa. Sunday Ìgbòho sì jáde. Fúlàní pa 29,000 of Yorùbá during the Buhari regime. Tí Sunday Ìgbòho bá wá jáde kọ́, of Yorùbá náà máa padà nù.
millions So àtẹ̀yin ìyá mi ẹ jọ̀ọ́, èèyàn lóhùn kì í ṣe Owẹ́
ẹ̀yin bàbá mi tẹ́ ń pè mí, tábàtẹ̀ máa dá ṣeun. Ṣeun kéré sí nọ́mbà wa. Ó wẹ́,
ó wẹ́ tí ó bì lówó,
ó mi ò tiẹ̀ rí Ṣeun. Ẹ jẹ́ kó máa mú gbọ́ ẹ̀ jẹ́jẹ́. Ṣẹ́ gbọ́ mi? Ṣẹ́ gbọ́ mi?
Ẹ jẹ́ kó máa mú Ṣeun kéré Ṣeun
Ẹ jẹ́ kó máa mú kéré sí táwa máa dá lò. Kí ni Ṣeun mọ̀? Ọmọ ọdún mélòó ni Ṣeun? Ṣé ọmọlúwàbí kó fi bíbà Ẹ bí ọ̀bọ.
kan máa gẹrun ẹlẹ́sẹ̀yìn?
Bí ọ̀bọ. Ẹ mọ̀ pé ẹni bá ṣe ìwà bí ọ̀bọ
yẹ, ní ọmọ wù.
Ẹ̀yin ìyá mi ṣe ń wá ń sọ̀rọ̀, ẹ wá rò pé èèyàn ló sọ̀rọ̀.
àti ẹ̀yin bàbá mi, Ẹ̀gbọ́n jàre,
ẹni ńlá ni yín. Ẹni ńlá ni yín.
Who is Ṣeun?
Who is Ṣeun? Aníkúlápó Bàbá ẹ̀ la mọ̀.
Aníkúlápó Kútì.
Bàbá ẹ̀ òde ṣe ìran Yorùbá lóore,
orin tó ń kówó sápò
ara ẹ̀ ni.
Ó fi ń powó
sápò ara ẹ̀ ni. Kò dìde Yorùbá.
kó ló ń jà fún ìran Bóyá lẹ mọ̀.
Bóyá lẹ mọ̀. Àti jí, à ń jí bọ̀.
Àti jí, Tẹ́ bá rántí mo ṣe, mo sọ fún yín lẹ́ni pé 2:30, 2:35 ni mo ti dé ilé epo. Mo répo rà ní nǹkan bí 11:30. Àgbàlagbà kan olóhùn ọba, ó wá ń bragado, wọn ní bàbá ní sùúrù, àwọn tó ti wà nílé epo látàná. The next thing ló gbé ọ̀pá àṣẹ síta, ló fẹ́ tàṣẹ fún mọ́níjà ilé epo. Gbogbo wa bá ní kò ta. Tó bá jẹ́ tẹ́lẹ̀ ní ọmọ Yorùbá, ọmọ bẹ̀bẹ̀ ní tí gbogbo wa ọ̀yà ẹ̀ta tó bá ti ṣiṣẹ́. Àti jí bọ̀. So ṣẹ́ẹ̀rí nínú ìrìn àjò tá a rìn, onírúurú ìkànlá máa bá pàdé. Ọ̀pọ̀ lọ́nà yóò jáde, yóò fẹ́ ṣe bí ẹranko. Tó máa ń pe àwọn ẹran tó nírù náà. Ẹ mọ̀ náà ni pé àwọn ẹran tó níwo, ìgbín náà jáde pé òun náà níwo. Who is Ṣeun? Aníkúlápó Kútì. Fẹ́mi gan ò gbẹ́dọ̀ sọ̀rọ̀ ká lọ máa wá káàkiri kí gbogbo Yorùbá ló máa gbọ̀n. Fẹ́mi tó jẹ́ ẹ̀gbọ́n fún Fẹ́mi ò gbẹ́dọ̀ sọ̀rọ̀ kí ọmọ Yorùbá máa gbé káàkiri, ọmọ Fẹlá ni, ọmọ Fẹlá ni, ọmọ Fẹlá ni o. Ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀. Oko ló máa mú àlọ́sùn wá. Ọjọ́ ń bọ̀ lólúwa wí. Ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi, ọjọ́ ń bọ̀ ní adániwáyé wí. Tí gbangba ó dẹkùn, tí kedere yóò bẹ̀ wò. Ọjọ́ ń bọ̀ lólúwa wí. Tíyàwó ń lọta, tá sebẹ̀, agúnyán tí ò ní jẹ́ ń bẹ̀. Ọjọ́ ń bọ̀ lólúwa wí. Tá ó yọ èpò kúrò nínú àlìkámà. Ọjọ́ ń bọ̀ lólúwa wí. Tí gbogbo wa yóò dorí òótọ́. Bámà àbámà ní Yorùbá sọ pé máa ń gbẹ̀yìn àwọn aṣebi. Who is Fẹ́mi? Who is Ṣeun? Kuti. Ẹ wo àwọn ìgbé ayé tó ń gbé káàkiri. Ṣé ẹ̀rí ọmọlúwàbí nínú ayé wọn? Ẹ mọ̀ pé ohun tó ń pè ní ọmọlúwàbí nínú ayé èèyàn. Igbó ti gba ti fẹ́, ó ti gba ti ṣeun lọ. Ti ṣeun lọ. Ṣeun yẹn ló wá sọ̀rọ̀, tẹ́ wá sọ̀rọ̀ pé Ṣeun sọ̀rọ̀ sí Sunday Igboho. Ṣeun
Ajá Gani Adams
gan bẹ́tà Ṣeun, ó bẹ́tà Ṣeun, ó bẹ́tà Ṣeun. Torí ẹ̀yin ìyá mi, lórí ọ̀rọ̀ Ṣeun, kò sọ̀rọ̀ ńbẹ̀, kò sọ̀rọ̀ ńbẹ̀. Ta ni Ṣeun? Ta ni Ṣeun? Ta ni Ṣeun? Ta ni Ṣeun? Ṣó lè dúró lẹ́gbẹ̀ẹ́ Sunday Igboho ni? Ẹ mọ̀ pé kò yé, kò yé. Bóyá ó dẹ̀ yé, bóyá yé, bóyá làákàyè ló sọ pé Sunday Igboho fẹ́ dógun lẹ̀. Ẹ̀bá nbà ní ká máa bí léèrè pé ní gbogbo rally tí Ìgbòho ṣe, ibo ló ti rí pé Sunday Igboho yọ̀bọ̀n? Ta lórí gbọ́ pé Sunday Igboho gbá mi létí o, Sunday Igboho ṣe báyìí, ṣe báyìí?
We don't need it. Ariwo ọjà
ní ọ̀rọ̀ ṣeun, ọ̀rọ̀ ṣeun. Ariwo ọjà, ariwo ọjà ni. Ẹni tí ò mọ bí tó mọ bí tó ẹni tí ò mọ tó kàn nínú ìrìn àjò ayé ẹ̀ ní ṣeun, ní ṣeun. Mo bẹ̀ yín, mo rọ̀ yín, mo rọ̀ yín. Ẹ jẹ́ á lo agbára wa síbi tá ti máa ṣe,
yẹ ká ṣe.
Ṣé gbọ́ mi? Ṣé gbọ́ mi? Ẹ jẹ́ á lo agbára. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bí a ti ń sọ̀rọ̀ síta, tí bàbá Èkìtì ń sọ̀rọ̀, tọmọlúkà ń sọ̀rọ̀, tí Òmeyọ̀ ń sọ̀rọ̀, tí Yorùbá Wuyì ń sọ̀rọ̀, tí Pásítọ̀ Agbọ́lá sọ̀rọ̀, ọmọọba ń sọ̀rọ̀, ìyá mi Aláṣeyọrí ń sọ̀rọ̀, Táíwò Thomas ń sọ̀rọ̀, Masbi ń sọ̀rọ̀, Ìbíyẹmí ń sọ̀rọ̀, Àlùkà ń sọ̀rọ̀, à ń sọ̀rọ̀, à ń sọ̀rọ̀.
All of us,
Yorùbá World Media ajáde síta, à ń pariwo. Ẹ mọ̀ pé àbùkù tí ń kan àwọn Afẹ́nifẹ́re ṣá. Ẹ wá wo bí àwọn bàbá tó rò pé àwọn jẹ́ nǹkan mọ́ ṣe ń yẹ̀yẹ́ wọn nílé epo. Ẹ kúrò ní epo, ẹ̀yin náà kọlọ̀ dáadáa tó dá gbogbo ilé ilẹ̀. Bó ṣe ń yẹ̀yẹ́ wọn nílé epo. Ẹ̀yin lórí ọ̀fẹ́ free education, ẹ wá dà wá sí ogun. Àṣírí wọn ti tú.
Ẹja fi ṣeun lẹ̀. Ẹja fi ṣeun lẹ̀.
Ọjọ́ ń bọ̀ lólúwa wí.
Where is
àwọn ọmọ Abíọ́lá ti today? Àwa wọn ò rí wọn mọ́. Àwọn bàbá wọn ti jayé wọn mọ́ ń lu ayé ni. Mo rọ̀ yín, mo rọ̀ yín, ibi tá à ń lọ, ibi tá à ń lọ, Aníkúlápó ń dalẹ̀ lọ.
ojú ti ṣeun, ti ṣeun.
God bless you. God bless you. Mo fi yọ́nú Ọlọ́run bẹ̀ yín.
Ṣéun ń ṣe
ọ̀rọ̀ ṣe ọ̀rọ̀ tá máa gbà bí ẹni gbàgbá ọtí, gbàgbá ọtí máa yọ̀ dátì.
Who is Ṣeun?
Who is Ṣeun Kútì? Igbólabi, Igbólabi, Igbódìran, Igbódìran, ọmọ tí ń fọwọ́ sí
ilé bàbá ẹ̀.
Tójú gbàgbé pé ẹni tí bàbá òun ti jáde,
lára ó jà fún ẹ̀tọ́ àwọn ènìyàn
kó tó kú, kó tó kú. Ó ti gbàgbé pé government kò gbọ́n ni, kò gbọ́n ni.
Nàìjíríà
Ibi ó dẹ̀ gbọ́n. Ẹja sọ pé igbó ló gba làákàyè. Nàìjíríà gọọmẹ̀ntì ló pa ìyá bàbá ẹ̀. Nàìjíríà gọọmẹ̀ntì ló pa àbúrò bàbá ẹ̀. Nàìjíríà gọọmẹ̀ntì ló pa bàbá ẹ̀. Fún ara ẹ̀. Ẹ rí pé Kò yé ṣe o.
kò yé ṣe o. Ẹ jọ̀ọ́, ẹ má já wa
ẹ jọ̀ọ́, ẹ má já wariwo ọjà. Ibi tá à ń lọ, a máa débẹ̀, a máa débẹ̀,
a máa débẹ̀, a máa débẹ̀.
Ló máa pọ̀, Ẹlẹ́dẹ̀ẹ́ wa máa dọ́yọ̀.
ló máa pọ̀.
The great enemy that we have, Dúpẹ́ Onítìrí ẹja fèsì ẹ̀.
Afẹ́nifẹ́re,
Who is Ṣeun?
Ṣeun? Ta ni Ṣeun Ipò wo ló yàn sí?
ní ilẹ̀ Yorùbá? Ta ni Ṣeun?
Ta ni Ṣeun? Ta ló mọ̀?
Ta ló mọ̀?
Àwọn mélòó ló ń gbórin ẹ̀?
Àwọn mélòó ló ń gbórin ẹ̀?
Mo fi yọ́nú Ọlọ́run Gbogbo àwọn
Mo fi yọ́nú Ọlọ́run bẹ̀ yín. Gbogbo àwọn tó ń ṣẹlẹ̀, ẹ̀yin bàbá mi, ẹ̀ka máa kọ́lẹ̀ ni.
ẹ̀yin bàbá mi
Ìran yẹn jáde pé a ó yọ èpò kúrò nínú àlìkámà tí oníkálukú máa jẹ́ òun fara rẹ̀,
a ó yọ èpò kúrò nínú àlìkámà ní máa òun fara rẹ̀, orúkọ tá a máa sọ oníkálukú, oníkálukú àti ibilé ti jáde.
oníkálukú yóò máa júwe orúkọ àti irú ilé tó
Mo fi yọ́nú Ọlọ́run bẹ̀ yín o.
Mo fi yọ́nú Ọlọ́run ẹ̀yin bàbá mi N tí ò jẹ́ kí n Mo rí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àmúgbó, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọmọ tá a kọ́ tí ò gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọmọ tí ò ní làákàyè, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọmọ tó gẹ́gẹ́ bí ọmọ tí fọwọ́ òsì júwe ilé bàbá ẹ̀ tó ń condemn Sunday.
Ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi. dá sọ̀rọ̀ ṣeun nìyẹn. bí ọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọmọ tá a kọ́ tí ò gbẹ̀kọ́, bí ọmọ tí ò ní làákàyè, gẹ́gẹ́ ọmọ tó ti sọ lẹ́nu, tó sàpòyà kọ́, ọ̀rọ̀ ọmọ tí fọwọ́ òsì júwe tó ń condemn Sunday.